Alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rọ́bìlì alami. Ta lẹni tó ń ṣọjọ́ ìbí lẹ́ni? Àmọ̀kẹ́ Adé Ajá Nọ̀físàtù ni. Àmọ̀kẹ́ Adé mọ́dàrú Kayatu mi, mọ́dà Olúwa tó yọ sí mi. Congratulations, Alámọ̀kẹ́. Àmọ̀kẹ́ ò ní fẹ́kún yọrí ẹ̀rín, èṣù ò ní gbowó rosọ́ ẹ. Àmọ̀kẹ́ ò ní báwọn gún láṣẹ èbúté òfo, ò ní ta mọ́tò ra kẹ̀kẹ́ lọ́la mú ọmọ Àkànyìndé. Àmọ̀kẹ́ Adé Ajá Nọ̀físàtù mi, ò ní ṣubú lójú ọ̀tá, kẹ́ni ẹlẹ́ni máa jẹ́ ṣẹ́ rẹ̀. Happy birthday to you, Ajá Nọ̀físàt Adébùkọ́lá. Wàá ṣe nígbà nígbà ọdún láyé o. Olúwa dá ọmọ sí o, wàá jèrè àwọn ọmọ o. Ẹ̀mí gígùn, àlàáfíà ara wà fi lólé ayé. Ọlá Nàbí Muhammad sallallahu alaihi wasallam.
Happy
Ọdún yìí ló dé, ọdún yìí ló dé, ẹ̀yin dúpẹ́ fẹlẹ́dùmarè, ọdún yìí ló dé. Màmá Abídèmí ló ń ṣọjọ́ ìbí lónìí. Madam Bukola Àmọ̀kẹ́ ọmọ Agbábíàká láti ìlú Ẹ̀gbá. Mo ní àṣọdúnmọ́dún ló ń ṣàwọ̀ àṣọdúnmọ́dún, a máa rí yín bá o. Ọdọọdún lẹ máa máa wà, torí ọdọọdún lè rù wá wà. Ẹ ní fọdún eléyìí ṣàṣemọ láṣẹ Elédùmarè. Ẹ ní taná wo sàárè ọmọ láṣẹ Elédùmarè. Ìgbà ọdún ọdún kan ni o màmá mi. Abídèmí ló rán mi iṣẹ́ o, distinguished alága. Ó ní báyìí délé bàbá tó bí yín lọ́mọ. Mo ní ṣèbẹ́yìn lẹ gbà mọ́lẹ́ ṣàbí ọmọ agbòǹgbà kàlà, ọmọ erin jogún ọlá, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé, ọmọ àrídìí ògo lójú ogun. Mo ní happy birthday to you màámi. Ẹ nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́ láṣẹ Ọlọ́run ọba. Mo ní ẹ má dènà ọ̀dẹ̀gbá o, igbe ṣíṣí, igbe ṣíṣí kì í dènà ọ̀dọ̀wọ̀ ọwọ́ bá bẹ́ ṣíṣí.
Ọjọ́ ìbí ẹ̀, òkú àṣeyẹ, ẹ̀mí aṣọ́pọ̀ ẹ̀. Ah, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you, ẹ̀gbọ́n mi àtàtà, a woman of substance, a woman of integrity, the senior abiyamọ of Nigeria, Mrs. Oluwabukola. God bless your new age. Your daughter is saying happy birthday to you. Ó ní kí n bá wọn kí yín dáadáa, ọmọ yín tẹ́ kọ́ tó gbẹ̀kọ́, àyà Mákanjúọlá.
Oh, beautiful mom, happy birthday to you. Wishing you many more years in the land of the living, more years in prosperity, more upliftment, everything you ever desire. I just want to say we love you, we adore you, we cherish you. From your daughters, Abidemi and Omotoyosi. Make sure you take good care of yourself and have a feel fun today.
Happy birthday to you, my dear friend, Abuke Amoke Ade. Long life and prosperity. Ìgbà ọdún ọdún kan. You celebrate many years in this world with good health.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, mommy. Happy birthday to you. Happy birthday, Mrs. Bukola Àmọ̀kẹ́ ọmọ Agbábíàká. Mọ́mí, ìgbà ọdún ọdún kan ni. Lórúkọ Jésù, ẹ̀ ní fọdún eléyìí ṣàṣemọ̀. Àníkún owó, àníkún ọlá, àlàáfíà, ẹ̀mí gígùn àti àìkú baálé ọrọ̀. Ọmọ yín distinguished alága ló sọ pé kí n kí yín o. Mọ́mí, happy birthday once again, we love you.
About you today, Abuke Adé, Òkú ọdún ìní o. Happy birthday to you. Wish you all the best in your life. Àkókò ní ṣe ẹ́ tọmọtọmọ. Wàá dàgbà, wàá dògbò búkì, ò ní fojú sunkún ọmọ. No matter how long you live in the earth, you will not bury any of your children. Lágbára Ọlọ́run, you Iṣẹ́ ò ní díṣẹ́, ò ní ṣìṣe, ò ní tọrọ jẹ kẹ́yìn ayé ẹ̀, ò ní fàkísà lùgbà lágbára Ọlọ́run. Iṣu ọmọ á túbọ̀ jiná fún ẹ jẹ. Àwọn ọmọ ẹ náà ní ká kí ẹ dáadáa o. Rukayat àti ìyá Michelle àti Ọmọ́tóyọ̀sí mi ní ká kí ẹ o. Kú ìtọ́jú àwọn, iṣu àwọn á túbọ̀ jiná fún ẹ jẹ o. Ò ní gbore tó ṣe lórí àwọn nínú sàárè. Nǹkan ò ní ṣe ẹ́ o. Pẹ̀lú ọ̀rẹ́ mi, Àbùkẹ́ Àdè, ọmọ Lísàbí Agbòǹgbò Àkàlà. Long life and prosperity.
Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé. Àmọ̀kẹ́ Àdè, I wish you long life and prosperity in Jesus' mighty name. Wàá ṣe púpọ̀ ọdún láyé lágbára Èdùmàrè, ọkàn á balẹ̀, inú á dùn, gbogbo mo fẹ́ mo fẹ́ báyìí lọ́lọ́run máa bá bẹ́ẹ̀ fẹ́. Gbogbo ètò òfẹ́ Ọlọ́run á bá mi mú kúrò nínú àwọn ọmọ iná sí. Gbogbo nǹkan tó ń mí àti tí ò mí nínú ayé ẹ kò ní dòkú lórúkọ Jésù. Ìwọ náà ló máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run. Àṣeyí ṣàmọ́dún ní kí ẹ o. Abídèmí, Rukayat, àwọn olóríire Ọmọ́tóyọ̀sí mi, àwọn náà ní kí n wish happy birthday o. Èmi náà dẹ̀ tún kí ẹ láyé ara mi o. Mo tún kí ẹ lórúkọ àwọn ọ̀rẹ́ wa gbogbo o. Ó kú oríire o, wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún o. Àwa náà ti ń kóra wa jẹ, ọjọ́ ti pẹ́ o. Àwa ní wára wa tí o. Àní pẹ́ sáré ara wa báyìí o. Gbogbo a máa dàgbà, a máa dògbó lórúkọ Jésù.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, mommy. Happy birthday to you. Happy birthday to you, ma. Long life and prosperity. Àṣèyí ṣàmọ́dún, igba ọdún ọdún kan ni. Àwọn ọmọ yín, Abídèmí àti Ọmọ́tóyọ̀sí, àwọn méjèèjì ló rán mi sí. Wọ́n ní pé kí n bá wọn kí yín, kí n bá wọn dúpẹ́ lọ́wọ́ yín o, pé abiyamọ tòótọ́ ni yín. Pé ẹ máa jẹun ọmọ pẹ́, ẹ ní jẹun ọmọ kákò, ẹ ní jẹun ọmọ lórí ìdùbúlẹ̀ àìsàn. Àṣèyí ṣàmọ́dún. Ẹ̀mí yín tó ṣọdún yìí á ṣẹ̀mí tọmọtọmọ. Lágbára Ọlọ́run lórúkọ tí Jésù Kristi.
Happy birthday, mommy. Long life and prosperity. Ọmọ́tóyọ̀sí àtàjọkẹ́ ló rán mi iṣẹ́ o. Wọ́n ní kí n kí yín pé ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, nínú ọlá ńláńlá ńláńlá, ẹ dẹ̀ jèrè wọn lágbára Ọlọ́run.
Happy birthday o. Igba ọdún ọdún kan ni fún ẹ o. Mo rí ẹ lọ́dún ìkọ̀kọ̀ láàmú àrí ẹlẹ́mìí láṣẹ Èdùmàrè. Àní wàrà wa sí o, Ọlọ́run dá àwọn sí fún wa, àjèrè wọn abọ́mọ jìnnà, ìṣọmọ jìnnà fún gbogbo wa jẹ́ ọ láṣẹ Èdùmàrè. Ó bùs kẹ̀kẹ́, ọmọ ọlọ́jọ́bí, ọ̀rẹ́ mi tó gbáṣkì, ọ̀rẹ́ mi tó ta lẹ́nu, ọ̀rẹ́ mi tó baddest, ọmọ tó gallant fúnra rẹ̀, àbòkíá, àbòkíá.